Mo lè sọ fún yín pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, passport orílẹ̀-èdè tó fẹ́ bá wa ṣe, orílẹ̀-èdè yẹn ó ti gba declaration wa pé orílẹ̀-èdè ni wá. Wọ́n dẹ̀ ti ń ṣe ìtẹ̀síwájú lórí ẹ̀. Wọ́n ti ń ṣe ìtẹ̀síwájú lórí ẹ̀. Àwọn kan ní ẹ lọ mú proof wá, ẹ ṣe kinní kan. Ẹ tí passport bá jáde ń sì ṣe bẹ́ẹ̀ máa rí proof, torí tí a bá jẹ́ orílẹ̀-èdè ká fẹ̀rí hàn wọ́n, wọn ò lè gbà, torí passport ò ṣe é tẹ̀. Ó láwọn security code tó many tẹ́ tó wà nù ẹ̀, tó tẹ́ bá mú dé ìlú kan, ìlú kan sí ìlú kan, gbogbo wọn wọ́n ní uniform security yẹn. Ìwọ tó bá dẹ̀ ṣorílẹ̀-èdè, kò yẹ kán ṣe fún ẹ. So mátà dẹ̀ ti fi hàn wọ́n pé à orílẹ̀-èdè ni wá àti dorílẹ̀-èdè o. Ọlọ́run dẹ̀ ṣe yanu, wọ́n gbà, wọ́n ti ń ṣe báyìí. Ìrìn àjò ti wà lórí ẹ̀. Nígbà tá a ṣe ìyẹn tán, láàárín nǹkan tá à ń sọ yìí, à ti ṣe ìpalẹ̀mọ́ oúnjẹ o, pé tó bá di pé oníkàkú dúró, ebi ò gbọdọ̀ pa ọmọ Yorùbá. Ọlọ́run tún ti fi wá mọ̀nà bá ṣe máa ṣe ìpalẹ̀mọ́ oúnjẹ. Ọlọ́run fi wá mọ̀nà pé àwọn team kan wà tó jẹ́ pé nípa iná ni tiwọn. Tọmọ Yorùbá bá ti bẹ̀rẹ̀ báyìí, mímú iná iná ẹ̀ẹ́n, gbogbo àrùn ọ̀rọ̀ iná yẹn ó máa lọ. À ń lo generator yẹn, kí la fẹ́ fi ṣe? Èèyàn lè nílé o as backup o, nítorí extreme weather. Èèyàn lè nílé bọ̀ sí pé múná lọ, ẹ wọ́n á ṣàlàyé kan tó múná lọ nà. Àwọn team tó máa ṣe yẹn orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ti kó wọn jọ. Àwọn kan tún máa kún wọn o, but àwọn tó tẹ̀ máa kọ́kọ́ gbójú ẹ̀ nà, Ọlọ́run ti kó wọn jọ. Àwọn tó máa kọ́kọ́ gbójú ti telecommunications, Ọlọ́run ti kó wọn jọ. Àwọn tó máa ṣe implementation team fún oríṣiríṣi àìmọye nǹkan fún ìrọ̀rùn ọmọ Yorùbá, iṣẹ́ ti ń lọ tá a dáwọ́ dúró, tí a sinmi lórí ẹ̀ rárá. Àìsùn ní a dáwọ́ dúró. Mo dẹ̀ ń ṣe nìyẹn. Bí mo ṣe ń ṣe, bọ́lọ̀ ṣe ń fi yé mi láti ṣe, tí gbogbo wa àpapọ̀ wa àjọ ń ṣe, gbogbo alájọ ń ṣe. Èwo làtakò, èwo lèébú? Mo kàn rò pé àwọn kan láìka ti máa bú èbú ni. Bọ̀ǹgbà tó yá, mo wá fira mi lọ́kàn balẹ̀. Mo ní ó ti yé mi, àwọn satanic agent lélẹ́yìí o, àwọn tó ń fẹ́ kí àwọn èèyàn, tó ń fẹ́ kéèyàn kó lóko ẹrú. Ṣe mọ̀ pé tí àwọn èèyàn wà lóko ẹrú yẹn, wọ́n máa ń ta soul wọn fún devil ni. Àbẹ tó fẹ́ ṣe ritual ní ta soul ẹ̀ fún devil. Àbẹ tó fẹ́ hùwà bàjẹ́ kan kò ní ta soul ẹ̀ fún devil. Ṣé ẹ gbọ́ pé kí ọmọ èèyàn nínú àpapọ̀ Nàìjíríà tá à ń sọ yìí, àbọ̀mọ Yorùbá, kó máa lóun bá já sùn? Wọ́n ta soul fẹ́ devil ni. Nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Wọn ò fẹ́ kí ẹnikẹ́ni máa yan Ọlọ́run mọ́. Wọn ò fẹ́ kí ẹnikẹ́ni mọ̀ òótọ́ mọ́. Wọn ò fẹ́ kí ẹnikẹ́ni ṣe déédéé mọ́. Ibi náà fẹ́ kí ẹnikẹ́ni máa ṣe. Àwọn ni àwọn ìránṣẹ́ wọn náà ń sọ oríṣiríṣi lórí íńtánẹ́ẹ̀tì yẹn, lórí mídíà. Àwọn ìránṣẹ́ wọn náà ń bú èbú yẹn. Àwọn ìránṣẹ́ pé kí ó kọ́ káwọn èèyàn dúró sínú òkùnkùn, kọ́ má kó ònú ìmọ́lẹ̀, kọ́ má kó ònú òkùnkùn, kọ́ má wọ̀ mọ́lẹ̀, kọ́ má kó olóko ẹrú. Àwọn ìránṣẹ́ wọn lẹ rí lórí mídíà lóríṣiríṣi tó ń bú èbú, tó ń sọ̀rọ̀ yẹn. Kó kàn mí, torí èmi ti mọ̀ pé ìjà good and evil ni, light and darkness ni. Mo mọ̀ yẹn. Mo mọ̀ pé ìjà ẹ̀mí ni, ìrìn ẹ̀mí ni, ní tí mo mọ̀ ni, torí mo rí àṣírí nǹkan tó wà nílùú ìdàdà. Mo dẹ̀ mọ ibi tó dé, mo mọ ibi tó ń gbé lọ. Gbogbo ara bá ń ṣe o. In the meantime, èmi ò dáwọ́ dúró ní pé kí n máa contact àwọn oní àwọn tìta, kájọ máa wọ. Mi ò dáwọ́ dúró, torí mo mọ ibi tọ́rọ̀ wà, mo mọ ibi tán ti máa ṣe tó wù wọ́n, mo mọ̀ ọ́. So adẹ̀jọ́ ń rojọ́, àjọ ń ro dáadáa, àjọ ń wíjọ yẹn dáadáa. Mi ò dáwọ́ dúró, mi ò dáwọ́ yẹn dúró. Bọ́lọ̀ ń ṣe fi ń yé mi, mò ń ṣe. Ìgbà tó yá, a bá tún gbé díẹ̀ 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 díẹ̀, la bá tún wò pé kò dáa kí a la lọ sórílẹ̀-èdè tuntun, ká gbé ìwà Nàìjíríà lọ́bẹ̀, káwọn èèyàn fẹ́ rírí wáṣẹ́, kọ́ máa ní ẹ ò mọ̀yàn ni ò ṣe ríṣẹ́, ẹ lọ mówó báyìí wá, lọ mú. Kí ló fà nira? Kí ló dé? Ṣé bá ń gbé ìlú òyìnbó náà? Kò sí nǹkan kan tó ní èèyàn kankan lára o, àbẹ́ tó wá fẹ́ ní rẹ̀ lára o. Torí ìgbà tá a gbọ́ pé ká pa ṣé ni wọ́n fẹ́ pa ìmọye, Ọlọ́run tún ṣẹ́gun fún wa ń bẹ̀. Níbi tó ta what they meant for evil, Ọlọ́run tún sọ di dáadáa fún wa.
So reclamation tá a ṣẹ̀ṣẹ̀ wá ń pè lẹ́yìn declaration yẹn, tó jẹ́ pé àyè wà láàárín ẹ̀ nítorí nǹkan tó ti yí padà ni. Ẹ gbọ́ mi dáadáa, ọmọ Yorùbá, torí nǹkan tó yí padà, nítorí àdéhùn tó yí padà, tó wá di pé èmi ò mọ bí ó ṣe jẹ́. Olórí kejì wá ń sọ ẹ̀ka ní sùúrù ni o, àwọn tá a fẹ́ bá fàyè odidi ìlú ni o, wọ́n lágbára o, wọ́n ṣe kinní kan o. Mo ló tán, ó ti tán báyìí. Gbà tí tún máa gbọ́, agbẹnusọ olórí kejì bá ní 2023 làwọn máa ṣe rally dà. Olórí àyípa àwọn ọ̀tá yìí, wọ́n get ra wọn láì ṣàwà, wọ́n ti get ara wọn láì ṣàwà. Wọ́n bá tún sọ ẹ rally ni wọ́n máa ṣe rally. Rally báwo? Fún kínní? Rally máa nítumọ̀ nígbà tó bá yẹ kó nítumọ̀. Àti ṣe bí ìfihàn báwọn ṣe awareness nǹkan kan la fi rally ṣe, àfi tó bá jẹ́ protest ló kù. But gbà tó dẹ̀ di bẹ́ẹ̀, èmi ò sàn kankan mọ́, mo wá kúkú dákẹ́, mo wá kúkú dákẹ́, mi ò sọ̀rọ̀. Mo wá ń wò pé ha, ìwọ Ọlọ́run náà, mo tún máa ṣáàjì náà. Nígbà tí wọ́n bá gbẹ́kẹ̀lé èèyàn tó fi inú tọ̀yàn wípé ìrìn àjò kan náà lájọ́ rìn kọ́ ọmọ Yorùbá kò lóko ẹrú kí n lè dá, kó tún wá di pé ẹja ní sùúrù, ẹja ní sùúrù, dìgbà wo? Ẹja ṣe rally dìgbà wo? Kò sí wàhálà, ó yá, ẹ sọ rally dìgbà wo? Kí la fẹ́ mú jáde ńbẹ̀? Tó lè jẹ́ pé àjọsọ ti wà lórí ọ̀rọ̀ rally, àjọsọ ti wà láàrin wa lórí pé báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa tọ̀ ọ́. Ó wá di pé gbogbo ẹ̀ bá yí, gbogbo ẹ̀ bá yí. Mo wá ń wò pókè, kí ni nǹkan tá a lè ṣe? Torí tèmi ní ìgbàgbọ́ nú ẹ̀, peace ni o. Èmi ò gbàgbọ́ nú ogun o, mi ò gbàgbọ́ nú ogun láíláíláí, mi ò gbàgbọ́ nú ogun, mi ò gbàgbọ́. Ṣùgbọ́n tó bá ní pé ah, ok, bóyá rally yẹn o, kí ni rally? Ṣé rally lè gba ó lè gba òmìnira fún wa? Nǹkan tá a lè sí rally lè dà, rally lè di riot, ó lè di confrontation pẹ̀lú ọlọ́pàá, ó lè di oríṣiríṣi nǹkan tí ò bá sí ètò. Bẹ́ẹ̀ mi ò takò anybody, mo máa ń sọ ní gbogbo ìgbà. Ṣe rí right to choose yẹn, mo believe inú ẹ̀ gan, mo believe inú right to choose. Mo dẹ̀ wò pókè, a jẹ́ pé olórí kejì bó tún ṣe wù ú nìyẹn, ó ṣe wù ú nìyẹn. Bóyá báwọn náà ṣe ń sọ, how do you say, the vision ti èèyàn tó ń rí sìn, ó ti yàtọ̀ sí ètò ń rí tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sí ìgbà tájọ́ ń sọ̀rọ̀, tájọ́ ń ṣe ní months back ní o, ní declaration àti reclamation yìí láti ṣètò ẹ̀, ó ti yàtọ̀ nìyẹn. Kó tó di pé ọ̀la ni, ọ̀la ni, ọ̀la ni, ọ̀la ni, ah, mo ní nǹkan ti dé. Ẹ ọmọ Yorùbá ò mà gbọ́dọ̀ wọ 2023 láì jẹ́ pé Yorùbá nation ló wọnú ẹ̀. Hey, ó léwu o, ogun bá dé oríṣiríṣi. But mo mọ̀ pé àwọn yẹn ń ṣe issue, èébú yẹn ò tẹ̀ kò má ń dùn mí ṣeré o, kò kàn mí mi ríro. Èyí tó kàn dùn mí ni pé níbo ni 2022 ti di 2023? Báwo ló ṣe di bẹ́ẹ̀? Báwo ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ, nǹkan tá à ń ṣe, ó ṣe di 2023? Mo wá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí mi ò gbọ́ tẹ́lẹ̀ lẹ́nu olórí kejì pé ìjọba Nàìjíríà yìí, ológun ni wọ́n, wọ́n burú, wọ́n ṣòro dojúkọ bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá wo ti Catalan o, téèyàn bá wo eléyìí o, gbà tó tún yá, mo bá tún gbọ́, tọ́lọ́pàá bá máwọn èèyàn kọ́, tí kí a kán lọ mú ẹ̀rí wá wípé àwọn kan ti wà tó máa dúró, tó máa support yàn. Ẹ̀mí wá sọ pé òkè, tó bá ti jẹ́ yẹn, olórí yẹn náà kò ṣe lọ ṣiṣẹ́ gbàtẹ́ pé ọ̀nà tí ó believe ni. So mo wá ń wò ó pé excuse tẹ give yìí pé àwọn ìjọba yẹn wọ́n lágbára, ẹ ṣé wọ́n máa yí padà ní? Ṣágbára wọn fẹ́ dínkù ní? Tá a bá ní ká máa wò yẹn, Ìgbà wo la fẹ́ dúró kágbára wọn dínkù? And the more tá a bá ń delay, the more tá à ń fọ̀tá lágbára. Each hour, each day tá à ń delay, ọ̀tá lágbára sí ni. The more tá à ń delay, ọ̀tá ní agbára. Òun ló fún ọ̀tá ní agbára láti máa kó resources wa, láti máa ta resources wa, láti máa ra nǹkan ogun.